Mi Ọ̀rúnmìlà, ẹ̀yin lẹ sọ pé ẹ gba ṣìnáàbù, ẹ gba nǹkan táwọn ifá máa ń jẹ mọ́ ẹlẹ́ẹ̀mú bàbá parí mọ́ ẹni sílẹ̀ fẹ́ máa mu èmi ìdánwò yín. Ẹ jẹ́ máa rí iye kí n máa rí i mu. Ẹ fún mi ní client tí ó powó lẹ́yìn náà lè máa gbádùn. Ẹ ṣàánú mi, ẹjọ́ tún mi ṣe o. Ifá orí mi rèé o, pẹ̀lú ìdánwò yín ẹjọ́.
Bàbá, bàbá, àgbo nílé o.
Nígbà tó wọlé tán tọ̀sẹ̀ máa ń pariwo àgọ́ nílé. Kí n tó fẹ́?
Bàbá, bàbá, mo ti gbọ́rọ̀ yín ní ìgboro. Wọ́n lórí ń ta yín, wọ́n lè gbé dání gidigidi. Ah bàbá, wọ́n lẹ́yìn lè ṣe ti Táyé, ẹ̀yin lè ṣe ti Kẹ́hìndé, ẹ tó ṣe ti Ìdòwú, ẹ tó ṣe tàlàbà. Bàbá, bàbá, ẹ wo, àti 10 years mo ti ń ṣe yahoo bọ̀ báyìí, mi gba ₦5, bàbá.
Kí ni tó fẹ́? Ẹjọ́ rẹ ti pọ̀ jù. Kí ni tó fẹ́?
Mo fẹ́ big bag, mo fẹ́ owó ńlá, bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, mo fẹ́ ₦10 million.
Ọ̀fẹ́ owó ńlá, ọ̀fẹ́ 10 million.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìbá yín ni mo kọ́ jù. Ẹ̀yin lẹ sọ pé ẹ̀jẹ̀ lámọ́ pé wédú lẹ fẹ́ jẹ, ẹ̀jẹ̀ bàmà àmàlà lẹ fẹ́ jẹ. Ẹni ẹ wọlé fọ́ lẹ́nu, ó jáde gbùrùrù, ó fọ́ lẹ́nu, ó jáde. Ẹ̀jẹ̀ ẹ̀dá kan, ọmọdé yìí nídìí ìrànlọ́wọ́ yín. Bá a bá ṣe fún wọn kúkú mọ̀ fún wa kókó kó sáṣọ yahoo. Kí ni tó fẹ́? Ẹ̀jẹ̀ ẹ̀dá kan, ẹ̀dá mi ṣàánú ẹ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀ ẹ̀ka ẹ̀ láyé ọ̀rọ̀ àláàtì èmi àwọn ìgbìyànjú mọ́ sọ bẹ́ẹ̀ fún ọ.
Yé yé, ₦10 million.
Àti rí.
₦10 million.
Ọ̀ka ẹ̀ láyé, ọ̀ka ẹ̀ láyé, má ya wèrè síbí. Kí ni tó tún fẹ́?
Bàbá, bàbá, mo fẹ́ cross store, cross store yẹn, kí ni gan máa drive, kí n máa drive báyìí.
Àṣẹ.
Hello, yẹ èmi mò ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ yé, o ti bá mi gbé cross store mi bọ̀, cross store, bàbá, bàbá, orí tayọ, bàbá.
Orí gbọ́dọ̀ ta mí.
Ah bàbá, bàbá, ẹ lẹ́nu.
Kí ni tó tún fẹ́?
Mo fọ́.
Àṣẹ.